إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي نبينا محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أيها المسلمون، في الخطبة الماضية ذكرنا بعض الأشياء التي تحصن بها بيتكم من شر شياطين الإنس والجن، وهي 11 أمور. ذكرنا منها ذكر الله عند دخول المنزل وعند الخروج. الثاني من ذلك التسليم على الأهل ولو لم يكن فيه أحد. الثالث الذكر عند الطعام والشراب. الرابع كثرة تلاوة القرآن في البيت، خاصة سورة البقرة. الخامس من هذه الأمور تطهير البيت من صوت إبليس. ومن ذلك عباد الله تطهير البيت من الأجراس أو تصاليب أو الصور أو الكلاب. ومن ذلك الاكثار من صلاة النافلة في البيت، كما أمر بذلك النبي صلى الله عليه وسلم فقال: أيها الناس، صلوا في بيوتكم، فإن أفضل صلاة المرء في بيته إلا المكتوبة. ومن ذلك كلمة الطيبة والابتسام بين الزوجين. قال الله سبحانه وتعالى: وقل لعبادي يقول التي هي أحسن إن الشيطان ينزغ بينهم. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Atọ́rọ àlékún ìkẹ́ àti àlékún gẹ̀ fún wa níwà Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala kó bá kẹ́ àwọn ará ilé ànábì àtàwọn sàhábà. Àbí Allah kó mọ́sá kẹ́ ẹnì kọ̀ọ̀kan wa náà pọ̀ máa wọn tí ó kẹ́ pẹ̀lú ànábì sallallahu alayhi wa sallam. Èyí tí fi ń dáa jù nínú ọ̀rọ̀ tí ó sí àbàwọ́n bẹ̀, òun náà ní ọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah ti ṣe Al-Qur'an Al-Karim. Ìmọ̀nà tó lálàáfíà téèyàn ó fi sin Ọlọ́run Ọba, tọ́lọ́run ó fi tẹ́wọ́ gbá yẹn lẹ́rú, tí ó sì fi lo ayé dáadáa, tákì àmọ́ náà ó sì fi dáa. Òun náà ní gbogbo ìlànà tá Ànábì bá là kalẹ̀ fún wa. Gbogbo nǹkan téèyàn bá ń ṣe nínú ẹ̀sìn tó lóun fẹ́ fi súnmọ́ Ọlọ́run, àmọ́ kò sákọọ́lẹ̀ fún Ọlọ́run ò rán Ànábì ó bẹ̀ ń sẹ́, àbọ́lọ́run tí ẹ̀ pàṣẹ rẹ̀, àbá Ànábì pàṣẹ rẹ̀ ni ìlànà tó ń fi ń ṣe kò jọ ti tà Ànábì sallallahu alaihi wasallam. Eléyìí náà ń pè ládàádáalẹ̀. Gbogbo àdáadáalẹ̀ dẹ̀ ní Ọlọ́run ní gbà lọ́wọ́ yẹn, kò sí bó ṣe lè kó dáa tó, Ọlọ́run ní gbà á, ànú ni ó máa jẹ́. Bẹ́ẹ̀ bá wá kú lórí ẹ̀, irú onítọ̀hún ó súnmọ́ kó wọnú Ọlọ́run bá Allah kó tó wọ àlìjánnà tó bá tún kú lórí ìgbàgbọ́ nìyẹn o. Ibadallah, eléyìí tá a fi bára sọ̀rọ̀ ní ọ̀sẹ̀ tuntun níbi idhnillahi ta'ala, òun náà ní ká tẹ̀síwájú lórí àwọn nǹkan bíi 11 tí a kà fúnra ara wa ní kútùbà tí ó kọjá nínú àwọn nǹkan tá a máa fi dáàbò bo inú ilé wa àtẹ̀mí ara wa níbi aburú ṣẹ̀tọ́ tí tẹ ìyá ní abítàlìjẹ̀ nù. Àwa kà nǹkan bíi 11 fúnra ara wa lónìí. Àwa ṣe ládéhùn pé bi idhnillahi ta'ala natakallamu ala hirsi al-muslim al-yawmi. Kí ni nǹkan tí mùsùlùmí lè máa ṣe ní gbogbo ọjọ́ ayé rẹ̀ tí ó máa jẹ́ dáàbòbò fún? Eléyìí tí ò ní mẹ́bọ lọ́wọ́ sóra ń di nǹkan mára yẹn, èyí gbọ́dọ̀ gbé pàdé Ọlọ́run Ọba Allah. Ayé tá a wà yí, ayé ewu ní ewu pọ̀ láyé. Ọlọ́run náà sì dẹ̀ dìklẹ́ rẹ̀ náà fún wa wípé nínú táwọn bá pàdé láyé, ayé yìí gan látòkè délé àdánwò látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run Ọba Allah sọ fún wa náà Al-Qur'an Al-Karim, a'udhu billahi minash shaitanir rajim. Ọlọ́run ní alladhi khalaqa al-mawta wal-hayata liyabluwakum ayyukum ahsanu amala. Ọlọ́run bá subhanahu wa ta'ala ní òun lòun dá ká máa yè, òun lòun dá ká máa kú. Ọlọ́run ló fẹ́ fi dán wa Tó dáa bẹ́ẹ̀ àti tó kù díẹ̀ káàtó. Tòrẹ́mi ló mi fọkàn sí bí àìríjẹ àrímú àbí ó rẹ wọn fóun àbóun ní ìṣòro kan náà ń pè ládàáwò. Àdánwò tán síbẹ̀ o. Ọlọ́run bá Allah ní wa nabluukum bish-sharri wal khayri fitna. Ọlọ́run ní àti dáadáa tó fọkàn sí pé òun Nìkẹ́ tọrọ pọ̀ fi ń gbádùn yẹ, Ọlọ́run ládàáwò ní látọ̀dọ̀ Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ náà ní ìdàkejì náà, àtàbúrú náà, àtúwórí àti ìdàkejì, Ọlọ́run ní àdánwò ní látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ló fẹ́ fi tẹ́sítì yín wò ní. Nípa báyìí, ayé yìí kún fún oríṣiríṣi ìran àdánwò, ó kún sí ó kún kẹ́kẹ́ ní oríranran aburú. Àmẹ́ni tá a máa wá dáàbòbò lọ sọ́dọ̀ rẹ̀ náà ní Allah. Ọ gbọ́dọ̀ fi nǹkan kan míì sọ́ra kọ́ fi wá dáàbòbò lẹ́yìn Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Sórí lórí ayé táwọn máa ń sọ yìí pé kọ́ bẹ̀rù Ọlọ́run ọba Allah lẹ́ẹ̀kan, kọ́ bẹ̀rù ayé lẹ́yìn ẹ̀mí ẹ̀sán, ọ̀rọ̀ kèfèrí ni o, ọ̀rọ̀ kèfèrí kódà kò bá làákà ìgbà wọn. Wọ́n ní ọba tó dé ọkọ bẹ̀rù rẹ̀ lẹ́ẹ̀kan, ẹni táwọn adábẹ́ ti dáwọ̀ náà, wọ́n ní ọbẹ̀rù rẹ̀ lẹ́ẹ̀mí ẹ̀sán. Ta ló ń tọ̀ ń gan? Ta ló ń tọ̀ ń ta tún lè bẹ̀rù bó ti yẹ ká bẹ̀rù Ọlọ́run? Ẹni tó yẹ pé nù kápá Ọlọ́run ọba Allah náà ni ẹni yẹn wà. Àásọ orí rẹ̀ bẹ lọ́wọ́ Ọlọ́run ọba Allah. Ọlọ́run lè fi ṣe ń tó wù ú. Ẹni tí wọ́n ń pariwo pápúrú ń bẹ lọ́wọ́ rẹ̀ yẹn, Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ni wa ma hum bidarrina bihi min ahadin illa bi'idhnillah. Ọlọ́run ní kò sí ẹnìkan tó lè fa burú kan ẹnìkankan tí ò bá sí ọ̀dẹ̀ mi Ọlọ́run bẹ́ẹ̀, ẹnì kan ò lè rá burú fi sẹ́nìkan. Nípa báyìí, ayé yìí ó kún kẹ́kẹ́ fún oríran àdánwò. Àmọ́ tá a bá fẹ́ wọ̀nà àbáyọ ńbẹ̀, níbo la sá lọ? Fàfírù ila Allah, ọ̀dọ̀ Allah náà la sá lọ. Ànábì sallallahu alaihi wasallam ti wá júwe fún wa ipe bàbá fẹ́ wá dáàbò bò lélẹ̀ tá a fi pàdé Ọlọ́run dáadáa, kódà á tún máa gba ládàá. Ọ̀hún wá protection, ọwọ́ àtọ̀ ìlànà tá nẹ́bí ìlà kalẹ̀ fún ọ yìí. Tọ́lọ̀ bá protect rẹ tán, ọ̀tún á nípò níwájú Ọlọ́run. Àmọ́ tó bá ń fi kankan kan sọ́ra nínú àwọn ẹ̀dọ́ Ọlọ́run, bóyá ewé ni àbí egbò ni, àìfi ewé àtegbò àìfi máa wá dáàbò bò. Níta máa ń fi ewé àtegbò ṣe òun náà ní ìwòsàn ara. Àìsàn tí máa ń ṣe wá lára là máa ń lo ewé àtegbò fún. Ọlọ́run ò kọ̀ yẹn fún wa. Àmọ́ kọ́ wá fẹ́ wá gbéga, àbọ̀ ń wá kíkọ́ ọ̀tá kó mọ́ kọ́, àbọ̀ fẹ́ Kẹ́mi ìrógùn, àbọ̀ ń wá gbéga, àbọ̀ ń wá dáàbò bò, ẹnìkan wá fún ọ ní nǹkan kankan ibi ọmọ só mára, àbí kọ́ ọmọ ńlá ni, àbí kọ́ ọmọ sín ni, àbí kọ́ jàre ó lè tàkọ́ rí mọ́lẹ̀ ni, àbí kọ́ so kọ́ ni, ẹ̀bọ ni eléyìí. Ìbọ́lọ̀ ń wórogún ni ó. Sórí gbogbo àwọn nǹkan tí wọ́n gbé lé ọlọ́wọ́ yẹn, ẹ̀dọ́ Ọlọ́run ọba kan náà ló fẹ́ ṣiṣẹ́ bẹ́ẹ̀, kò lè dáṣẹ́ sí o. Nítorí pé ń tọ́ rí mọ́lẹ̀ pé kó bọ́ ọtajà, ó yé ìwọ náà pé kò lẹ́nu dépò pé yóò bọ́ polówó ọjà. Ó yàtọ̀ sí kọ́ lọ sórí rédíò àbórí tẹlifíṣàn pé tọ́ ẹ̀dá kò ń ta nǹkan báyìí kọ́ bọ́ polówó. Ẹ̀sìn òta gbogbo orú eléyìí. Nítorí ní kó wá bọ́ ọtajà yẹn tọ́ rí mọ́lẹ̀ yẹn kò lẹ́nu, kò lè bọ́ pé kọ́sítọ́mà wà. Àlìjànú kan ní bẹ́ lára rẹ̀. Àlìjànú yẹn ni ó wá dìde, òun ni ó máa lọ ti àwọn èèyàn wá tọ́ rí pọ̀ ọjà rẹ̀ ń tà yẹn. Pẹ̀lú májẹ̀mú pé àlìjànú yẹn ní ó padà gba rìtọ́ọ̀nù lọ́dọ̀ rẹ̀. Inú kó yọ lára rẹ̀, àbí kó yọ lára àwọn ọmọ rẹ̀, àbí kó yẹ pé gbogbo ńtọ́ bá padà kówó jọ náà pẹ̀lú owó yẹn náà, aburú ni ó padà ṣẹlẹ̀ sí ọ wá ní láti bọ́ tán dáadáa. So nípa báyìí jẹ́ àmọ́ mùsùlùmí, mùsùlùmí èyí wá ìdáàbòbò lọ́sọ́dọ̀ ẹ̀dọ́ Ọlọ́run o. Kódà ọ̀ gbọ́dọ̀ wá dáàbòbò lọ́sọ́dọ̀ màláíkà, dépò àlìjẹ̀nú, dépò àwọn ànábì Ọlọ́run. Ẹni tá a máa ń wá dáàbòbò lọ́sọ́dọ̀ rẹ̀ náà ní Allah subhanahu wa ta'ala. Àti wá kà fúnra ara wa ipe àwọn nǹkan bíi 11 kan, ẹ̀sìn Ọlọ́run ní amójútó tá a bá ń fẹ́ ìdáàbòbò fúnra ara wa. Bákan náà inú ilé wa náà, a ní bùkátà sí ká máa protect rẹ̀ pẹ̀lú àwọn ìṣọ́ Ọlọ́run ọba Allah. Má fi nǹkan sọ́lé mọ́ o, má de nǹkan mára, má de nǹkan mára, má de nǹkan má lé, má sùn nǹkan kọ́. Tamala lè jàǹdùkú kan jà káàkiri, ìwọ má wà nínú àwọn tí ó máa so ewé mọ́lé. Ẹ̀rí àwọn àsìkò kan bọ̀ nísìnyí táwọn yóò tún gbé oríṣiríṣi rọ́, wọ́n tún gbé dé. Wọ́n lé ní àdìyànú kan bọ̀, nígbà tó dé Ghana kò rí bí wọ̀, ó wá lọ Cameroon, wọ́n tún kú mbẹ́. Nàìjíríà ló ṣẹ̀ṣẹ̀ wọ nísìnyí o, ní wọ́n wọ ilé ẹnì kọ̀ọ̀kan. Ẹ máa jẹ́ ewé àkókò sílé. Ewé àkókò tó wá já sẹ́nu ọ̀nà ilé rẹ̀ yẹn, tútù lọ́jà o, tútù lọ́jà ewé àkókò o. Nígbà tó ń rìn pa láàrin ijọ́ bíi mélòó kan, ewé àkókò gbẹ, agbára dà lára ewé àkókò mọ́. Kí ló dé tó ọ̀pọ̀lọpọ̀ ọba Allah subhanahu wa ta'ala kọ́ ọba dúró? Báwọn mi bá tó wá fẹ́ dọ̀rọ̀ ru, wọ́n tún wá kọ̀ kankan kan sára lé wọlé ní láàmì sáàsà, láàmì sáàsà. Ọ̀tọ̀ ní tọ́lọ́ gbà lérò bẹ́ẹ̀. Àbí kọ́ ọkọ̀ àyà kan sára ògiri ilé. Àyíkọ́ àyà, kódà àyà tó kù sí yọ ní kọ́ sára ògiri ilé kọ́ lọ́fẹ́ fún wa protection. A máa ń kà lẹ́nu ni, ọ́ kà lẹ́nu ni. Bá ànábì ṣe fi wáyé ní sí lélẹ̀. Jàmá mùsùlùmí, tá a bá fẹ́ wọlé wa, wọ́n ló dáa ká ṣe pé kí ni oyè ká rántí Ọlọ́wọ́ bá Allah ká tó wọlé.
Bákan náà, tá a bá fẹ́ jáde, ká rántí Ọlọ́run Ọba. Tá a bá fẹ́ jẹun, ká rántí Ọlọ́run Ọba. Tá a bá fẹ́ mumi, ká rántí Ọlọ́run. Tá a bá jẹun tán, tá a bá mumi tán, ká ṣe kíni? Ká rántí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Asàlàyé fúnra ara wọn pé gbogbo ẹni tí máa ń jẹun, tí ń bá mumi, tí ò bá rántí Ọlọ́run Ọba Allah, àwọn àlìjẹ̀nu ó máa pera wọn pé ibi táwọn ó sùn lélẹ̀, ibi táwọn ó ti jẹun lélẹ̀. So ó ṣe pàtàkì fẹ́mi àti oyè ká máa protect inú ilé ara wa nígbà tá a bá ń jẹun. Jàmá, nítorí pé àwọn àlìjẹ̀nu ẹ̀rí Allah Ọba subhanahu wa ta'ala ṣàlàyé fún wa pé innahu yarakum huwa wa qabiluhu min haythu la tarawnahum. Ọlọ́run Ọba Allah ní sẹ́rí ṣètọ́ ni o, òun ló yọ aṣọ, ló kó aṣọ lọ́rùn bàbá yín àti ìyá yín ànábì Ádámà. Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala wá ní kò wá dúró, ọ̀tá rẹ̀ ò dúró lórí bàbá yín àti ìyá yín o, ó sì tún bẹ̀ yín náà sọ̀tá ni ó lóun máa bá yín sọ̀tá ní táyé táyé òfin parẹ́. So ẹ má wá jẹ́ kí ṣètọ́ni náà oye la yaftinannakum ṣètọ́ni kama akhraja abawaykum minal janna. Ọlọ́run ní ẹ má jẹ́ kí ṣètọ́ni ó kó ìtànjẹ bá yín o, ẹ má jẹ́ kí ṣètọ́ni ó kó ìparun bá yín o. Bó ṣe kó ìparun oye ìtànjẹ, bó ṣe kó wá bàbá yín Ádámù àti ìyá yín Hawa tó yọ wọn kó nù ọgbà àlìjánnà. So nípa báyìí jàmáà, tá a bá ti fẹ́ jẹun, wọ́n ní ká máa rántí Ọlọ́run. Tá a bá ti fẹ́ mumi, ká máa rántí Ọlọ́run Ọba Allah. Bákan náà, wọ́n ní ká máa ka Kùránì, ká máa ka dáadáa nulẹ̀ wa. Bákan náà, ká máa rántí Ọlọ́run Ọba Allah. Tá a bá fẹ́ wọlé, ká sálámà ika salamu alaykum wa rahmatulah, kódà kó má sẹ́ni kankan nulẹ̀. Ọlọ́run Ọba Allah ní fa idha dakhaltum buyutakum fasallimu ala anfusikum tahiyyatan min indillahi mubarakatan tayyiba. Pé Ọlọ́run Ọba Allah ní tẹ́ bá ti wọnú lé yín, ẹ sálámà sínú lé yín o, ẹ sálámà sẹ́mi ara yín. Ìsálámà tẹ sálámà yẹn yóò máa jẹ́ àlùbáríkà. Bákan náà, nínú tá a ní ká gbìyànjú láti mójútó, òun náà ní ká máa protect inú ilé wa pẹ̀lú ká máa ka Kùránì dáadáa mẹ́, pàápàá jùlọ Suratul Baqara. Allahu akbar. Ànábì ní iqra'u Suratul Baqara fi buyutikum. Ànábì ní ẹ máa ka Suratul Baqara dáadáa nínú ilé yìí o. Pé fa inna shaytan la tadkhulu baytan tuqra'u fi Suratul Baqara. Nítorí pé shaytan gbogbo nínú ilé tó bá ti ń ka Suratul Baqara, Quran 2 ni wọ́n ń pè bẹ́ẹ̀, lẹ́yìn Suratul Fatiha, alif lam mim yẹn èdè parí rẹ̀, Ànábì ní ẹ máa ka nínú ilé yìí o. Gbogbo nulẹ̀ tó bá ti ń kà á, ṣètọ́ ní oníráyè nínú ilé yẹn. Àlìjánu kú oníṣẹ́kínní oníráyè nínú ilé yẹn. Ẹjẹ́ á gbìyànjú ká mójútó. Ìwọ tó bá wa máa ká, máa gbìyànjú kọ́ ọ máa plé àwọn késẹ́ẹ̀tì àwọn tí wọ́n máa ká, kọ́ ọ máa plé rẹ̀ nínú ilé rẹ̀. Ibadallah, nínú tó tún ní ká gbìyànjú láti jìnnà sí tí yóò máa jẹ́ protection fún ilé wa, òun náà ní anything tó bá ti jẹ́ àmì àwọn ẹlẹ́sìn míì, wọ́n jẹ́ ó wà nínú ilé rẹ̀, bí agogo, bí àgbélébù. Bákan náà ajá. Anabi tí a ṣàlàyé fún wa ní sallallahu alayhi wa sallam, anabi ní man iqtana kalban illa kalba saydin aw mashiya fa innahu yunqasu min ajrihi kulla yawmin qiratani aw kama qala sallallahu alayhi wa sallam. Anabi ní ẹnìkan kan nu yẹn, ẹ má sin ajá o, ẹ má sin ajá nu ilé gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo, nítorí pé tó o bá ń sin ajá nínú ilé rẹ̀ yàtọ̀ sí ajá bíi méjì sí mẹ́ta àkàtẹ́sìn ní ọ lè sìn. Bóyá wọ́n tó ń dáko, ó fẹ́ fi ajá rẹ̀, ó fẹ́ fi ṣọ́ oko rẹ̀, àbí wọ́n tó jẹ́ bí ọdẹ, ó fẹ́ fi ajá rẹ̀, ó fẹ́ fi dẹ̀gbẹ́, àbí wọ́n tó yẹ pé ọ ní ẹran tó ń sin ẹran níjọ́ wọn máa ń tírèèni ajá tí ó máa bá wọn oye ẹ́sìkọ́tì ẹran wọn lọ tí kòkòrò kú òfin ní segin tí òfin ní jálù. Ànábì láwọn owó àwọn ajá báyìí lọ lè gbìyànjú láti sìn. Tọ́ba wá sìn wọn náà, wọn ò ní máa bọ́ gbé nu ilé papọ̀, oye ọ wà nu ilé fún wọn lọ́tọ̀ yìí. Ànábì ní gbogbo ẹni tí bá wá ń sìn láláì ní kí tẹ́sí Ọlọ́wọ́ bá sọ yìí, Allah, wọ́n máa yọ nínú sí olóore rẹ̀ ní ojoojúmọ́ ládàá tó tóòkè. Ẹ̀rí tá a bá ronú sí àdìsí ìjọba mùsùlùmí, ta ni tó ní, ta lẹni tó ní sí olóore nínú wa tó dèdè ládàá òkè ẹyọ kan, tó ẹ̀fì tó ládàá òkè ẹyọ kan, ká tó wá ní wọ́n máa yọ nínú sí olóore wa. Jàmá mùsùlùmí, nínú àwọn ẹ̀kọ́ tá a rí mú nínú àdìsí ó dẹ̀ ní pé ẹ̀wọ̀ ẹ̀sìn Islam kò sí tẹ́sí ò dá sí. Ọ̀rọ̀ ọlọ́dẹ lélẹ́yìí o, ìbẹ́ náà sọ àbá nẹ́bí tó jọ ọlọ́dẹ. Ẹ̀rí báwo ni sí táwọn àbá nẹ́bí sọ lọ́sọ pé táwọn bá ń dẹ̀gbẹ́ owó làwọn sì máa ṣe pẹ̀lú ajá wọn. Tájá bá mú nǹkan bá wọn ṣe káwọn jẹ àbí káwọn má jẹ. Ànábì ní tó bá ti jẹ́ ajá tẹ́ bá ti train, tó bá ti mú nǹkan fún yín, kò ní bá yín jẹ ńbẹ̀, toróhùn ti lóúnjẹ tiẹ̀ tí ó máa jẹ. Ee, ẹ sá ti rán báyìí, ẹ wá dárúkọ Ọlọ́run sí pé bísímìlá, ó yá lọ mú wa. Ní tó bá mú wá fún yín, kódà kó ti kú, ànábì ní ẹ máa jẹ́ sallallahu alaihi wasallam. Tó bá jẹ́ ajá tẹ́ train ni o. Àwọn tẹ́ bá rán ajá yín lọ, oye, ẹ wá rí bí ajá yín, ẹ bá já yín mẹ, ẹ bá já mi náà tún o train mẹ, èèwọ̀ ní kẹ̀kẹ́ ẹrú ẹran yẹn, torí ẹ̀ tó pa náà méjèèjì.
Jama bákan náà tó bá rán ajá rẹ, tájá rẹ yẹn oyè tó bá ti wá jẹ́ ńbẹ̀, ìwọ ni kò pa fún wọn mọ́, ó pa fún ara rẹ. Ẹ wò sílá, Ànábì sallallahu alaihi wasallam ní kódà ẹni tó bá ní ẹ bí arò lọ́dọ̀, ọwọ́ àrí ẹran kan ní sá lọ, oye ọlẹ́sẹ̀ bísímìláì tó lẹ̀ mọ́, tó bá ti bù nínú ẹ̀jẹ̀ rẹ̀ báyìí, tẹ́jẹ̀ bá ti jáde díẹ̀, kódà kó má jẹ ọrùn rẹ̀, aláàlú ni wọ́n jẹ lọ. Ẹ wò Islam jẹ́ mọ́ mùsùlùmí, kátó wá ní abá fẹ́ sàgbẹ́ ńkọ́, níbẹ̀ náà sọ abá nẹ́bí náà tó jágbẹ́. Pé ìwọ dárúkọ sí ọwọ́ gẹ ọ̀rí inú àwọn ẹni síwájú tó ṣe kí ni tí wọ́n ti ṣe jàmá. Ló jẹ́ pé Ọlọ́run ọba Allah ṣàánú àwọn mùsùlùmí ga. Èmi òríṣẹ́ tó ń ṣe tó ọ̀ gbọ́dọ̀ wá lọ síwádìí pé bò lẹ́sìn ṣe ní ká ṣe. Èmi òríṣẹ́ òun rárá o. Ìwọ òní ṣe báwọn èèyàn ṣe ń ṣe bí àwọn báwọn ayé ṣe máa ń ṣe nìyẹn rárá o. Ọlọ́run ọba Allah sọ fáwọn mùsùlùmí pé wabtaghi fima ataka Allahu daral akhirah. Sọ́ọ́rí gbogbo táwọn èèyàn wá láyé, ẹ̀yin náà wá, àmẹ́yìn ẹ̀ máa wá títí yín lélẹ̀ tí ó fi ṣẹ́kù fún yín. Tó bá jẹ́ ayé nìkan lẹ bá wá, tẹ bá ti jáde láyé tán, ó tán náà nìyẹn, ẹ parun nìyẹn, ẹ ní ládàtẹ́gbà wọn jọ lọ. Àmọ́ tẹ bá fẹ́ sìnkún, yóò ṣẹ́kù fún yín. Ibadallah, ibi àti lọ́mọ òun ẹni ẹ̀sìn Islam, wallahi kò sí tí ò dá sí. Ajá lélẹ̀ yìí o, kí wọn á lóun kàn ń wò pé mo kàn fẹ́ sin ajá kọ́ Ọlọ́run fẹ́ máa fi ṣe kíni, kọ́ máa fi ṣe fáàrí. Ànábì sallallahu alaihi wasallam ní gbogbo igbá tájá bá tẹnu bọ̀, kí lànàbì ní a ṣe? Ànábì ní a fọ lẹ́ẹ̀méje. Àwọn àfáwọn ajé ó yẹ pé gbogbo nǹkan míì tó bá dọ̀tí, ànábì yẹ fóun kà sí. Wọn kàn ní ká fọ náà ni, ó sì wá jẹ́ pájá ká fọ lẹ́ẹ̀méje. Alákọ̀ọ́kọ́ tá a bá kọ́kọ́ fọ, á lo yẹ̀pẹ̀ sí. Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin, ẹlẹ́ẹ̀karùn-ún, ẹlẹ́ẹ̀kẹfà, ẹlẹ́ẹ̀keje, á kàn máa fomi sànù, àmàdànù, àmà fomi sàn, àmàdànù. Wọ́n ní kí ló dé? Wọ́n nítorí ẹ̀gbin tí ń bẹ lẹ́nu ajá yẹn. Kódà ó mú mínú abọ́ yẹn ni, kò mú mínú abọ́ yẹn ni o. Ara ẹnu àwọn kòkòrò ẹnu rẹ̀ yẹn yóò lẹ̀ mọ́ bí abọ́ yẹn. Sọtọ́ bá lóye pẹ́ sí lọ́wọ́ ọba Allah yóò tó ṣe kí ni, yóò tó mú dọ̀tí yẹn kúrò mẹ́. Ẹ wo Islam, ẹ̀sìn mímọ́ ni. Bákan náà ló ta kà fúnra ara wa tó ẹ pé insha Allah ta'ala á tún máa tẹ̀síwájú lórí ẹ̀ ní àkótúbà ẹlẹ́kejì bi idhnillahi ta'ala. Òun náà ní ọ̀rọ̀ fọ́tò, oye fọ́tò lílẹ̀ mọ́lé. Ẹ̀sìn ọlọ́ọ̀bá Allah ní ká kíyèsí. Bí ẹ bá fẹ́ kínú ilé wọn má jẹnu ilé àlìjànú, pé gbogbo fọ́tò tó bá lẹ́mìí má fi kọ́lé Ọlọ́run, àbí má fi kọ́nu ilé rẹ̀ ká tó wá sọ pé ilé Ọlọ́run bá Allah tó jẹ́ mọ́ṣáláṣí. Yóò yà lẹ́nu lónìí. Èmo wọ mọ́ṣáláṣí kan lọ́dún kan, wọ́n fi bàbá kan jẹ bàbá àdínì mọ́ṣáláṣí kan. Pé ó wá gbé kàlẹ́ndà tó ṣe fún, ó wá gbé wá sí mọ́ṣáláṣí. Bá a ṣe wọlé jọ mọ́ bàbá Aláàjì Ọlọ́run jẹ́ àrí pẹ́ o. Fọ́tò yìí lẹ́lẹ̀ mọ́lẹ̀, ó ní oyè tán fi mí jẹ mọ́ṣáláṣí ibi ní Central Mosque. Mo wá gbé wá mọ́ à ilé Ọlọ́run lélẹ̀. Kódà ilé tí yín gan. Pé Ànábì sallallahu alaihi wasallam ní gbogbo inú ilé táwọn oyè tájá bá ti wà ń bẹ̀, àbí fọ́tò tó lẹ́mìí tó bá ti wà ń bẹ̀. Màláìkà, àwọn màláìkà kan wà, Ọlọ́run dá wọn, àánú Ọlọ́run náà máa ń pín kí, ìfọ̀kànbalẹ̀ náà máa ń pín kí, wọn ò ní wọ́n rúnú ilé yẹn. Sọ̀rọ̀ àwọn màláìkà kan wà, ọní fọ́tò ńlé o, ọlájà ńlé o, àwọn ò wọnú ilé rẹ, òní màláìkà kú. Tó bá tásìkò kò di lọ́wọ́, yóò wọlé. Ẹ̀rí lórí eléyìí, èyí kákútù alákọ̀ọ́kọ́ ńlẹ̀. Jibril alayhi salam, ó sọ fún Ànábì sallallahu alaihi wasallam pé òun bọ̀ wá wá bá Ànábì sallallahu alaihi wasallam, tọ́lọ̀ bá ti ránṣẹ́ oye sí isa Ànábì sallallahu alaihi wasallam, yóò fún Ànábì ní táìmù. Ànábì wá jókòó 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 jókòó, Ànábì wá rí táìmù yìí ti tó. Wọ́n lọ pa kan wọn bẹ lọ́wọ́ Ànábì. Ànábì wá jù nù báyìí pé ah, la yukhlifu Allahu wa'dahu wala rusuluhu. Ọlọ́run ọba aláì yẹ àdéhùn, àwọn òjíṣẹ́ rẹ̀ lè yẹ àdéhùn. Jibril ò ṣe báyìí rí. Bá Ànábì ṣe tajú ká báyìí lábẹ́ bẹ́ẹ̀dì wọn, wọ́n bá rí ajá kékeré kan. Ànábì ní Aisha, nígbà ọlájà ìwọlé, ó yẹ lé bọ́ta. Wọ́n lé bọ́ta, Jibril àbí àti wọn. Ànábì sallallahu alaihi wasallam wọn ṣàlàyé báyìí pé wà á tani, ó ti sọ fún mi ipe òun bọ̀ wá, wajalastu lak, mo wá jòkó jòkó di ọ ìrètí rẹ, walam ta'ti, ọ̀ wá wá, kí ló fà á? Ó ní inna la nadkhulu baytan fihi kalbun wala sura. Ó ní tó fà á ní ajá tí yẹn gbé sínú ilé, ajá tó wọnú ilé yìí òjò wọlé. Tọ́lá àwọn màláíkà àwọn ò ní wọnú ilé tájá bá ségele, tájá bá wà bí àbí fọ́tò nǹkan tí ó bá lẹ́nu. Abẹ́rẹ́ ọba Allah, kọ́lọ́wọ́n ọba Allah kó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ o. Gbogbo ń tà ń gbọ́ abẹ́rẹ́ kọ́lọ́wọ́n ṣe lílo rẹ̀ nírọ̀rùn fún wa o. Ó lè fẹ́ nira o, àmọ́ ìwọ béèrè lọ́dọ̀ Ọlọ́run pé kó ṣe rọrùn fún ọ, yóò sì rọrùn fún ọ bí idhnillahi ta'ala. Àbí Allah subhanahu wa ta'ala kó ṣe gbogbo wa lórí rẹ̀, kọ́lọ́wọ́n sọ wá lọ́wọ́ àlùjánnà. Aqulu hadha wastaghfirullaha li wa lakum wa lisa'iril muslimina min kulli dhanb fastaghfiruhu innahu huwal ghafurur rahim.
لله وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. أرجو الله الله سبحانه أترى لكم كاتي عليكم يفوان أبو محمد أبي الله واكي وراجع النبي أتى الصحابة ولمسا كان وكوانا وما سوك يقول النبي صلى الله عليه وسلم. Ní tẹ̀síwájú lórí àwọn nǹkan tí a lè máa fi ṣe ìdáàbòbò fún inú ilé wa tí ó fi jẹ́ inú ilé táwọn ẹ̀mí òkùnkùn ní wọbẹ̀. Tẹ́mi òkùnkùn bá sí wọnú ilé yẹn, kò sásà tí wọ́n rán sí ọ tí ó wọlé. Ẹ̀rí ẹ̀mí òkùnkùn bẹ́nu ilé náà làṣà tí wọ́n fi wọnú ilé. Sọ nípa báyìí, gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo, ọ̀nà àbáyọ tẹ́sí gbé kalẹ̀ fún ọ tó máa lù sẹ̀mí. Oye, wọ́n ní bí ọmọ gbádùn bí ayanu sálágá gẹ́gẹ́ báwọn Yorùbá ti máa ń sọ. Ìjọba tó pé ọkàn yóò bá yóò máa dán, ọ̀gá ayanu sálágá máa ń dán. Ee, kìí ṣe pé nǹkan sọ mbẹ́ ni pé yóò máa lò sẹ̀mí, yóò máa jẹ̀gbẹ́ náà sọ, àmọ́ ọkàn yóò balẹ̀ kí ká sọ pé bíi tòlótòló Mẹ́kà eléyìí wọ́n dà bẹ́ẹ̀. Jàmá mùsùlùmí, wọ́n nínú tọ́lọ́ fi fìyàn lọ́kàn balẹ̀ wọ́n lẹ́nu pé gbogbo àwọn nǹkan tó bá ti jẹ́ bíi tó lè jẹ́ sábà bíi táburú fi lè wọlé, wọ́n ní yà gbìyànjú kọ́ kí ó kó nulẹ̀. Ṣé ẹ rí fọ́tò nínú tálíjànú máa ń lò tí máa ń fi rí bí sáwọ́ nulẹ̀, fọ́tò yẹ kẹfẹ́ jẹ́ yóò sá sí pàlàpàlà nulẹ̀, torí pé gbogbo bá ti rí báyìí tí fọ́tò ran jù kalẹ̀ lẹ̀, òun kó síbẹ̀ wọn ní mà. Ló fi jẹ́ pé tọ́lọ́wọ́n ọba Allah tó bá fún wa nígbà láyé kárí tí ń bẹ ní kọ̀kọ̀ ni. Ẹlòmíì ò bá mọ pé àlìjànú oyè tí ń bẹ nínú yàrá òun nìkan, à population rẹ̀ ju ti gbogbo àwọn àtàǹkọ́ṣẹ́ rẹ̀ yìí lọ. Jàmá mùsùlùmí, abẹ́ ọlọ́wọ́n ọba Allah subhanahu wa ta'ala kọ́lọ́ mọ́ sí inú ilé wa nílé ìgbé báwọn èso wọlé agbára ọlọ́wọ́n ọba Allah. Náà inú tó tún ní ká gbìyànjú ká mú kó nulẹ̀, òun náà ni ohun ṣaitan. Ohun ṣaitan ni àwọn àfáà tú sí orin. Wọ́n ní anything music àbí tí music instrument tó bá ti wà ń bẹ̀, kò bá jẹ́ pé Kùránì náà ni wọ́n ń kà. Bí oníṣẹ́ àwọn iná àtọ́ iná kàlẹ́ káwọ́ dá kàmá wá lùlù sí, ó ti lè wọ̀. Wọ́n fi Kùránì kọrin o. Torí pé nínú tábí bú ànábì sallallahu alaihi wasallam jọ sí wọn pa ànábì lólórin, ọlọ́wọ́ bá Allah ni wa ma huwa bisha'ir, kì í so lórin o. Wọ́n pa ànábì lónídá, pé ọlọ́wọ́ bá Allah ni ànábì èso nídá o. So Kùránì yẹn ṣe nǹkan kan tá a máa kà tá a máa wá jó, bẹ́ẹ̀ náà nírú àwọn àdúrà kọ̀ọ̀kan tá a máa ń ṣe. Tá a máa ṣe la ilaha illallah máa wá jó, ah subhanallah. A lè fẹ́ gba nǹkan wájú bàbá wa gan, ta'ala Allahu an dhalika uluwan kabira. Ọlọ́run lápẹ̀jú ká fẹ́ gba nǹkan wájú bàbá wa àbọ̀gá wa ká máa wá jó, bàbá mi ẹ fún mi lówó oúnjẹ sọ sílọ̀ṣà. Èyí ó ti kọ́kọ́ wò pé ó dàbí kí nǹkan ti ń ṣe ọmọ yìí o, ọfẹ́ gba nǹkan wájú mi ọwá ń jó. So wájú Ọlọ́run ọba Allah, ó yẹ ká máa ṣe pẹ́pẹ́ ń kúrú ni, ká máa jí rẹ̀ pẹ̀ síwájú Ọlọ́run ni, ká máa ṣe àánú, ká máa sojú àánú ni. Ìwọ náà mọ̀ ẹ̀kọ́ tó bá fẹ́ rí nǹkan gbà lọ́wọ́ àwọn ẹ̀dá, tó o bá sojú àánú, oyè sí ọ̀pọ̀lọpọ̀ nú ẹlòmíì wọn ò ní fún ọ ní tọ́ fẹ́. Ojú àánú àti pẹ́pẹ́ ń kúrú lẹ́lòmíì máa fi ń fún yẹn ní kíní, máa fi ń fún yẹn ní nǹkan mi. Yóò bá ní oyè ọ̀rọ̀, oyè àbí ṣe ní máa ń yọ idà nínú kíní, nínú àpò. Ọ̀rọ̀ náà ni ó sì yọ obì nínú kíní, nínú àpò. So nípa báyìí, tá a bá fẹ́ ṣe àdúrà bá ka Qur'an, àgbọ̀rọ̀ máa kà á pẹ̀lú kíni, pẹ̀lú ohun bí ìgbà tá à ń kọrin. Bẹ́ẹ̀ náà làwọn àdúrà tí a bá fẹ́ ṣe. Wọ́n là Nabi sallallahu alaihi wasallam nínú àyà tọ́lọ̀ bá Allah sọ fún Nabi sallallahu alaihi wasallam pé ṣètọ́ ni bẹ́ẹ̀ lọ́hùn kankan, Ọlọ́run sì gbàdúrà rẹ̀. Olóhùn fẹ́ máa nu àwọn ọmọ Ànábì Ádámà, Ọlọ́run ti pa wọn, Ọlọ́run tọ́ àfiọ́lẹ̀ o. Àmẹ́ni tọ́ọ̀rì mú nu wọn, tọ́ọ̀rì kórógà, òun náà lẹ́yìn tí ò bá dúró níbi ẹ̀sìn Ọlọ́run ọba Allah. Inú tí ṣètọ́ni wa lọ́n fẹ́ máa fi kún òyàn, tọ́ fi máa pé wọn náà wọ́n ti wà nínú de ṣètọ́ni àbọ̀ wà mẹ́ òun náà ni. Ṣètọ́ni sọ báyìí pé wastafziz, Ọlọ́run ọba Allah sọ pé wastafziz minhum wastafziz man istata'ta minhum bi sawtika. Ọlọ́run ọba Allah ni rẹ ṣètọ́ni tó fi lè ráwọn èèyàn múnà ni pé máa fún ohùn rẹ mú wọn, ohùn rẹ máa fún ohùn rẹ mú wọn. Àwọn àbáwá ṣàlàyé pé ohùn rẹ ó lẹ̀ ní music, ẹni tí tó bá ti ní ìlù, tó bá ti ní gìtá nínú, oye wọ́n nínú àwọn nǹkan tí ṣètọ́ni máa fi ń kó yẹn. Oye bákan náà, wajlib alayhim bi khaylika wa rijlika. Bákan náà máa wá gbìyànjú àwọn ọmọ ogun rẹ máa dẹ́ sí wọn. Wa sharikhum fil amwali wal awlad. Bákan náà, ẹni tí ó bá ti rántí Ọlọ́run nínú wọn, tó bá fẹ́ súnmọ́ ìyàwó rẹ̀, tó bá fẹ́ súnmọ́ ọkọ rẹ̀, ẹjọ́ sunrun yẹn ni, kó wá jẹ́ pé ìlẹ́jọ́ bí ọmọ yẹn. Inú owó wọn náà tí wọn bá ti wá lọ́nà àláàlì, ìrẹsẹ̀ tọ́ọ̀lù pé a máa ràn wọ́n lọ́wọ́, ẹjọ́ máa wá ní lẹ́ẹ̀fì rí ẹlòmíì tí máa ń wá owó níwàkúwà, òun àti ṣètọ́ ìlẹ́jọ́ wọn owó. So nípa báyìí, rántí Ọlọ́run ọba kó ṣe pàtàkì fún wa púpọ̀. Bákan náà, wọ́n ní ká gbìyànjú ká máa ṣe náfìlà púpọ̀ nínú ilé wa.
Ìmáàmù Nawawi rahimahullahu ta'ala, yàtọ̀ sí ọ̀rọ̀ Ànábì tánàbí sọ pé ẹ̀yin èèyàn o, ẹ máa ṣe náfìlà nínú ilé yín púpọ̀ o, nítorí pé ìrun tó lọ́lá jù láyé tí ládàá rẹ̀ pọ̀ jù, oyè òun náà ni ìrun tá a bá kí nínú ilé wa, àyàfi ìrun ọ̀ranyàn. Lẹ́yìn ìrun ọ̀ranyàn, gbogbo àwọn àrùn tó kù nínú ilé rẹ̀ ló ti yẹ kó ọmọ ló ti lọ́lá jù kọ́ ọmọ kí. Kódà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, bí mọ́sálásí wọn ṣe lọ́lá ká máa ṣe náfìlà bẹ́ẹ̀ tó yẹ, inú ilé l'Ànábì sallallahu alaihi wasallam ti máa ṣe náfìlà lọ́pọ̀lọpọ̀. Wọn ò ní a máa ṣe nu mọ́sálásí náà o. Àwọn náfìlà kan wà tá a bá dé mọ́sálásí, á ṣe nu mọ́sálásí tó bá bá mọ́sálásí. Àmọ́ ká gbọ́lá fún inú ilé wa láti máa ṣe náfìlà bẹ́ẹ̀. Ànábì ní ayyuha nas, Ànábì lẹ́yìn èèyàn o, oye sallu fi buyutikum, ẹ máa ṣe náfìlà nínú ilé yín o. Fa inna afdala salatil mar'i fi baytihi illa al-maktuba. Ìrun tó lọ́lá jù tó gbalada jù lẹ́yìn ìrun ọ̀ranyàn, òun náà ní náfìlà tó bá ṣe nínú ilé rẹ̀. Láàyè mi, Ànábì sallallahu alaihi wasallam ní pé ij'al min salatikum fi buyutikum, pé wala taj'aluha qubura. Ànábì ní ẹ má sọ nínú ilé yìí di sàárè o, ẹ má ṣe náfìlà bẹ́ẹ̀ o. Ìmáàmù Nawawi wá ṣàlàyé pé inú tá Ànábì sallallahu alaihi wasallam fi ní ká máa ṣe náfìlà tó ṣe wá lójú kòkòrò fi ká máa ṣe náfìlà nulẹ̀, wọ́n ṣàlàyé nǹkan bíi márùn. Wọ́n ní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé oye òun náà ni pé annahu akhfa wa ab'adu min ar-riya. Náfìlà tó o bá ń ṣe nínú ilé rẹ̀ yẹn kò ní sí kárí níbẹ̀. Sọmi tó bá wà mọ́sálásí ń gbà mí lọ́wọ́ èrò ló pọ̀ yìí, mo ṣe náfìlà méjì, jẹ́ tó ṣe méjì sí, jẹ́ tó ṣe mélòó kan, orí ló máa wá wú. Àmọ́ nínú ilé, orí rẹ bá wú, agbára rẹ gbé. Àmẹ́lẹ̀ tó o bá ń ṣe lọ́pọ̀ láàrin ọ̀pọ̀ àwọn èèyàn, ó súnmọ́ kó yẹ pé agbára rẹ ò gbé omi torí kárí ni lọ́ọ́ fi ṣe. Wọ́n ní inú tán fi ní ká máa ṣe náfìlà nínú ilé wa nìyẹn, alákọ̀ọ́kọ́ nìyẹn. So ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun náà ni pé Imam Nawawi rahimahullahu ta'ala, wọ́n ní wa aswanu minal muhbitat. Ó wà nù àwọn nǹkan tí ò ní jẹ́sẹ̀ yìí ó bàjẹ́, iṣẹ́ tí kárí bá ti wọ̀, ìmọ̀ ń ba ṣẹ́ jẹ́ ni. Náfìlà tó bá ṣe nínú ilé rẹ, ìwọ nìkan lọ ríra rẹ, àbáwọn fámìlì rẹ jọ wà ń bẹ̀, pé iṣẹ́ rẹ ò ní bàjẹ́ bí eré tó bá ṣe níta gbangba. Bákan náà, wọ́n ní nínú àwọn àǹfààní tó tún wà ń bẹ̀, òun náà ni pé tanzilu fihi ar-rahmatu wal malaika. Inú ilé táwa ti ṣe náfìlà, àwọn màláíkà máa wà nínú ilé yẹn. Inú ilé tó bá ti ṣe náfìlà, àwọn àlùjànnú máa wà bẹ̀. Oye, so wọ́n ní bákan náà nínú àǹfààní oye títún bẹ́ẹ̀, òun náà ní pé ìmọ̀ nílé ṣètọ́. Bákan náà yóò tún máa jogún àlùbáríkà sínú ilé yẹn. So ìṣe náfìlà nínú ilé wọn ló dáa, ó dáa púpọ̀. Bákan náà Suratul Baqara àti ṣàlàyé òun náà gbé ká máa ka Suratul Baqara nínú ilé. Gbogbo nínú ilé dábàá ti ka Suratul Baqara, ṣètọ́ ni ò ní ráyè ní nínú ilé yẹn. Bákan náà, nínú tó tún ká gbìyànjú tí ó máa jẹ́ nínú ilé wa kó ní ìdáàbòbò, òun náà ní pé káwa lọ́kọláya ká gbọ́ra wa yé, ká gbọ́ ahọ́n ara wa yé. Ṣé ẹ rí èdè àìyedè yẹn, inú ṣètọ́ni máa ń dùn tí lọ́kọláya bá ń jà ní. Wọ́n ní tílẹ̀ bá ti mọ́ báyìí, ṣètọ́ni ó wà ó ní àga kan tí ó jókòó sórí omi, yóò wá di àwọn ọmọ ogun rẹ̀ síta wípé ó yẹ máa lọ dá wàhálà lẹ̀ láàrin àwọn èèyàn, ẹ máa lọ dá wàhálà lẹ̀. Tẹ́ bá ti gbogbo bí tá ti ń jà káàkiri báyìí, ẹni bá wá dé, wọ́n máa rìpọ́tù, wọ́n máa gífù rìpọ́tù fún ṣètọ́. Kí ni wọ́n dánwò? Ọ̀rẹ́ àtọ̀rẹ́ àwọn méjèèjì, mo kàn dá wàhálà lẹ̀ láàrin àwọn ti fọ́ra wọn kí lórí wọ́n ọ̀ ríṣẹ́ ṣe, owó tí ríṣẹ́ ṣe. Oníkálukú sá máa sọ tiẹ̀. Ẹni tí ó wàá gbé ọlá fún òun náà ni pé ó ní mo wọ inú ilé kan, mo bá lọ́kọ láyà, àwọn méjèèjì rẹ̀ ní sí ara wọn, àmọ́ kí n tó jáde kó nu ilé yẹn, wọ́n ti fọ́ra wọn kí lórí, wọ́n ti ya ara wọn, wọ́n láwọn òjò sí wọn ní àwọn ìwọ lọ́jọ́ lórí rẹ̀. Nítorí pé tí ìyá àti bàbá bá yà, àkóbá wọn ò ní jẹ́ láàrin àwọn méjèèjì nìkan. Sẹ́mi pé táwọn míì bá já ń ta ọ̀rẹ́ àtọ̀rẹ́, àwọn méjèèjì náà lè ṣe kíni, wọ́n lè nípa lára bọ̀. Tí ìyá àti bàbá bá yà, yóò kó bọ́ ọmọ, yóò kó bọ́jọ́ ọ̀lọ́ ọmọ, yóò kó bá sẹ̀mí ayé àwọn méjèèjì náà. So nípa báyìí, wọ́n ní ká wá gbìyànjú ká máa gbọ́ ahọ́n ara wa, ká máa gbára wa yé. Tíyàwó bá ń bínú, kọ́kọ́ ṣe sùúrù mọ́ ẹ̀. Tọkọ bá ń bínú, ìyàwó gbọ́dọ̀ máa sọ̀rọ̀. Ètò fi ń dájú náà nìyẹn. Kíyàwó gbogbo ọlá tọ́lọ̀ bá sì ṣe fún un kó máa mọ̀ pé ọkọ òun ọ̀gá ní ṣe kíni ní jẹ́. So nípa báyìí, wọ́n ní ta bá ń fẹ́ kínú ilé wa kí ṣètọ́ ni máa wọbẹ̀, káwọn náà máa fààyè gba èdè àìyedè láàrin ara wa. Ẹ wá rí eléyìí tí a fi kákútù bá lẹ̀ nǹkan bíi méjì ni. Alákọ̀ọ́kọ́ mbẹ̀, gbólóhùn a'udhu billahi minash shaitani rajim. Àwọn àyèwò la ti máa ń ṣe? Àwọn àfáàjì ó yé wa pé ọ̀nà bíi márùn-ún la ti máa ń ṣe a'udhu billahi minash shaitani rajim. Alákọ̀ọ́kọ́ mbẹ̀, òun náà ni pé indal ihsasi binazagati Shaitan, nígbà tí èèyàn bá ti ń fura pé èṣù ti fẹ́ máa lòun, kó ṣe a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run sọ náà Qur'ani Karim pé wa kulli ibadi yaqulu allati hiya ahsan inna shaytana yanzagu baynahum. Ọlọ́run ọba Allah ní Ìrẹ́ ànábì wa sọ fáwọn oye ẹrú sí mi ipe tó bá ti rí pé ṣètọ́ni bẹ́ẹ̀ máa lo àwọn ká máa sọ̀rọ̀ jáde, ká máa sọ̀rọ̀ dáadáa jáde lẹ́nu. Àyè mí náà Al-Qur'ani Karim, Ọlọ́run Allah subhanahu wa ta'ala ní tá a bá ti rí pé ṣètọ́ni bẹ́ẹ̀ máa lò wá sí a'udhu billahi minash shaitani rajim. Bákan náà, tá a bá fẹ́ ka Qur'ani ọ̀ nítorí kọ́rọ̀ Ọlọ́run ni ọgbọ́dọ̀ sí a'udhu billahi minash shaitani rajim. Bákan náà, tá a bá fẹ́ wọnú tọ́ílẹ̀tì, ó sọ a'udhu billahi minash shaitani rajim. Bákan náà, nígbà tá a tún máa ń ṣe òun náà ní inda dukhuli fi sọlá, tá a bá fẹ́ wọnú òun náà, oye àkọ́kọ́ sí a'udhu billahi minash shaitani rajim ká tó ka suratul Fatiha. Bákan náà, gbogbo gbàtà bá gbọ́ tájá tó bá ń gbó, máa sọ a'udhu billahi minash shaitani rajim. Ó ti ráwọn àlìjànú kú kan, ó ti ráwọn ẹ̀mí oṣù ni, máa sọ a'udhu billahi minash shaitani rajim. Bákan náà, kẹ́tẹ́kẹ́tẹ́ ìgbà tó ń náà bá ń pariwo wọn láwọn àsìkò yìí, ó yá máa ṣe a'udhu billahi minash shaitani rajim. Ẹ wá rí nǹkan tá a lè máa ṣe jàmáà tí ó máa jẹ́ ìdáàbòbò fún wa léèdè. Alákọ̀ọ́kọ́ mbẹ́ jàmáà, òun náà ní pé tá a bá ti jí, ẹjẹ́ á máa jí lẹ́ni tí ó máa rántí Ọlọ́run. Ó jí lórí bẹ́ẹ̀dì rẹ báyìí, tó kọ́kọ́ jáde lẹ́nu rẹ òun náà AlhamduliLlahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. Má fi kọrin bíi ti Wàsíù Sídìí sọdídìí o, ọ̀ lè ní ládàá mẹ́yẹ wà AlhamduliLlahi alladhi ahyana, ọ̀ lè bá ládàá mẹ́ orin lọ́kọ̀. Ó wí bọ́lọ́wọ́ bá Allah sì fi rán nàbì, AlhamduliLlahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. Bákan náà, tó bá tají lóru, Ànábì ní gbogbo ẹni ó bá tají lóru tó wá sọ la ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir, subhanallah walhamdulillah wa la ilaha illallah wallahu akbar wa la hawla wa la quwwata illa billah, rabbi ighfir li. Ànábì ní bó ṣe wù yẹn, ẹni àdúrà tó bá ṣe, gbogbo bí ọba sùn sí, kò bá jórí bẹ́ẹ̀dì, kò bá jórí ẹni wù ẹ̀, tó bá sá ti tají tó ń sùn lọ́wọ́, tó bá ṣàdúrà yẹn tó lẹ́yìn rabbi ighfir li, Ànábì ní gbogbo tó bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run fi lé ọ lọ́wọ́. Nínú àwọn àsìkò tádùá máa gbà. So tó bá ti tají lójú oorun gẹ́gẹ́ bí mùsùlùmí, má kà wọ́n pé ọmọ sùn lọ bẹ́ẹ̀, máa rántí Ọlọ́run ọba Allah. Ẹlòmíín dẹ́bi máa kó ti jí gẹ́gẹ́ bí mùsùlùmí, Wàsíù Àyìndé ní ó gbèsè, ẹlòmíín orin ní ó gbèsè ọmọ orí Ọlọ́run o. Torí ẹni tó kọ́kọ́ jí pè yẹn, ẹni tó kọ́kọ́ jí rí yẹn, kìí sòun ló jí ọ o. So nípa báyìí, wọ́n ní bákan náà ká máa gbìyànjú láti máa ṣe kìyàmù lẹ́yìn. Bákan náà, inú tá a máa fi lọ́jọ́ ayé wa dáadáa, wọ́n náà ní pé ká máa jí lọ́jọ́ kankan nípa nǹkan kankan nínú Al-Qur'ani Karim. Tó o bá ti máa ká máa fàyè lẹ́kọ̀ọ́ máa gbọ́ Al-Qur'ani Karim. Bákan náà, wọ́n ní táàtù máa gbìyànjú láti máa mójútó kìyàmù lẹ́yìn. Bákan náà, a máa kírun àsùbá ní jama. Ànábì ní man salla subha fi jama'a fahuwa fi dhimmatillah. Ẹni ó bá ti kírun àsùbá ní jama, tí ilẹ̀ ẹjọ́ wọn ó fi sú, àbọ̀ Ọlọ́run máa bẹ lórí rẹ̀. Ṣé ẹ rántí ọmọ ìyá wa kẹta ṣàlàyé pé ó ká àsùbá àdá, ó kó sọ́wọ́ àwọn dání ẹni aburú? Inú tá a fi ń bẹ lọ́n fún ẹgbẹ́ Ọlọ́run, ànábì rẹ ló sọ̀rọ̀ sallallahu alayhi wa sallam yíkẹ́ gbogbo ẹni bá kírun àsùbá ń tọ̀ ń bẹ́nu kíni àbọ̀ Ọlọ́run bàbá. Àwọn àbá wa sọ̀rọ̀ ọmọ kan fún wa, wọ́n ní nílẹ̀ Lárúbáwá, ọmọ yóò tẹ̀lé bàbá rẹ̀ lọ sásùbà. Oye, ó wá dé skul jọ, tíṣà rẹ̀ wá fẹ́ nà ó wá sọ fún tíṣà pé ah ah, òun ò rò pé ẹ lè rí ibi náà lónìí. Àwọn á ní kí ló dé? Ọ máa ń tọ́ sọ lé ṣé bí wọ́n là Nábì sallallahu alaihi wasallam ti sọ pé man salla subha fi jama'a fa huwa fi dhimmatillah. Ẹni bá ti kírun àsùbá ń jàmáà, ọwọ́ àbúrò lè kà mọ́ tẹ̀lé bàbá mi lọ mọ́sálásí láàárọ̀, ìyájọ́ lọ kírun àsùbá yìí. Àmọ́ tó bá jẹ́ ọ̀tọ̀ Ọlọ́run jíjà, kí ló ṣe? Yóò nà ọ́ bá ọ̀rọ̀ rẹ̀ pàdé wájú Ọlọ́run bàbá. Kódà kí jíjà fẹ́ nà tẹ́lẹ̀ kó pé ah, ìwọ́n mọ̀ yìí sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ànẹ́bí yóò ṣiṣẹ́ lóòótọ́. Torí ìgbà tó máa yẹn ti rí pé ọ̀rọ̀ ànẹ́bí ṣẹ, kí ló ṣe? Yóò máa mójútó àṣẹ ànẹ́bí gbogbo gbà. Sùn nípa báyìí, bákan náà wọ́n ní láti gbìyànjú láti mójútó wọn náà ní àdúrà kẹta ń pè ní àdìkárù sọ̀bá wal masa lọ́sẹ̀ tí ń bọ̀. Àwọn àdúrà tá a máa ń ṣe láàárọ̀ láàárọ̀ àti ìrọ̀lẹ́, òun láti bára wa sọ̀rọ̀ insha Allahu ta'ala. Bákan náà, gbogbo àwọn àyè tá a bá ti fẹ́ wọ̀, ó láwọn àdúrà kọ̀ọ̀kan tá a máa ń ṣe. Ó fẹ́ wọ tọ́ílẹ̀tì, ó ládùúgbà tó ṣe. Ó jáde kó ń bẹ́, ó ládùúgbà tó ṣe. Ó fẹ́ wọ mọ́ṣáláṣí, ìyẹn já wọ mọ́ṣáláṣí. Ó fẹ́ jáde, ó ládùúgbà tó ṣe. Ó fẹ́ lọ sọ́jà, ó ládùúgbà tó ṣe. Ó fẹ́ sùn, ó ládùúgbà tó ṣe. Ó tají, ó ládùúgbà tó ṣe. Ó fẹ́ súnmọ́ ẹlẹ́tọ̀ọ́ rẹ, ó ládùúgbà tó ṣe. Oye, Ọlọ́run ọba Allah jogún ọmọ fún ọ, ó láwọn àdúrà tó máa ṣe fáwọn ọmọ yẹn. Ẹnìkan bí ma ní, ó ládùúgbà tẹ́ ṣe fún tọ̀, òun náà ládùúgbà tí ó dá padà. Ẹnìkan ń ṣe ìyàwó, ó ládùúgbà tẹ́ ṣe fún, ó ládùúgbà tí ó dá padà. Kò fẹ́ẹ̀ sí nǹkan kan kẹtẹ́ sí òṣàlàyé fún wa bó o láti máa wọ́n náà báyìí lórí gbogbo ń dábàá fẹ́ ṣe. Àbí Allah subhanahu wa ta'ala kó sàlékún àgbọ́yé ẹ̀sìn fẹ́ ní kọ̀ọ̀kan wa o. Gbogbo ń tá ti gbọ́ yé nínú ẹ̀sìn Ọlọ́run, kọ́lọ́mọdé ó dàrú mọ́ wa lọ́wọ́. Èyí tá àti gbọ́ yé, kọ́lọ́mọ sàfihàn àgbọ́yé. Ọlá agbára Ọlọ́run ọba Allah, ọlá orúkọ rẹ̀. أقول هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب. اللهم أعز الإسلام والمسلمين، وأذل الشرك والمشركين، ودمر أعداءك أعداء الدين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم آت نفوسنا تقواها وزكها أنت خير من زكاها، أنت وليها ومولاها. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. أقم الصلاة.